Hate anybody in Bethel International is a sign that is of the world.
Ìtumọ̀ eléyìí ni pé tí ẹ bá rí ẹnikẹ́ni tó kórìíra ẹnikẹ́ni nínú ìjọ yìí, ó jẹ́ ti ayé, kò fẹ́ràn ìjọ Ọlọ́run.
There are people who bring the world into the church
Àwọn kan wà tí wọ́n mú ayé wọ inú ìjọ.
and they want to be using the system of the world in the church.
Wọ́n wá fẹ́ máa lo ìṣe ti ayé nínú ìjọ Ọlọ́run.
They might even be claiming to be a pastor, to be a minister, to be a head of department, to be anything. They are not.
Kódà wọ́n lè máa ṣe bí ìránṣẹ́ Ọlọ́run tàbí olùṣọ́-àgùntàn.
Their fruit will know that they don't belong to the church.
Ṣùgbọ́n a ó mọ̀ nínú ìṣe wọn wípé wọn ò jẹ́ ti Ọlọ́run, wọn ò jẹ́ ti ìjọ.
When you hate your neighbor in the same church,
Tí o bá kórìíra ẹnìkejì rẹ nínú ìjọ kan náà,
you are avoiding to talk to him.
o wá ń yẹra láti máa bá a sọ̀rọ̀.
You are of the world.
O jẹ́ ti ayé.
You don't know Christ.
O ò mọ Kristi.
Simple instruction. Irrespective of what the person do to you.
Kò ní ṣe ohunkóhun tí ẹni náà lè ṣe fún ọ.
The highest thing that person can do to you is to kill your son.
Ohunkóhun tí ẹni náà wá lè ṣe tó lè le jù ní pé kó pa ọmọ rẹ.
You still need to forgive
O sì nílò láti dáríjì
and operate as a family.
kí ẹ sì wá máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹbí kan.
The highest thing anybody can do to you
Ohun tó le jù tí ẹni náà lè ṣe, ẹnìkan lè ṣe,
is to try to terminate you.
òun ni láti pawọ́pọ̀ láti gba ẹ̀mí rẹ.
Jesus said you can still forgive him.
Kristi ní pé ká dáríjì.
But I do say this thing in this church here.
Ṣùgbọ́n mo máa ń sọ eléyìí nínú ìjọ níbí yìí.
I said, friendship is by choice.
Ọ̀rẹ́ ó jẹ́ nípa, kò ṣe dandan.
It's by choice. Nípa yíyàn ni. Ọ̀rẹ́ jẹ́ nípa yíyàn.
Ọ̀rẹ́ jẹ́ nípa yíyàn.
It's not by force.
Ṣùgbọ́n kò ṣe tipá.
But love is by force.
Ṣùgbọ́n ìfẹ́ ó jẹ́ dandan.
You have to love.
Ẹ nílò láti fẹ́ràn.
But inside that love, you choose your friend.
Ṣùgbọ́n nínú ìfẹ́ yìí, o ní láti yan ọ̀rẹ́ rẹ.
But it doesn't make anybody your enemy in the church.
Ṣùgbọ́n kò sọ pé ẹnìkan ni ọ̀tá rẹ nínú ìjọ.
And it doesn't mean that you want anybody greeting you, "Good morning."
Kò sì mú ẹnìkan láti máa kí ọ kó wá máa ní ìkùnsínú sí i nínú ìjọ kan náà.
In the same church. You are a worldly person.
Ó jẹ́ ẹni àti ayé.
If you see anybody who they offended and cannot forgive, is of the world.
Tí o bá rí ẹnikẹ́ni tí à ń ṣẹ̀ tí ò sì dáríjì, ó jẹ́ ti ayé.
It is the worldly system. Don't bring that system to the church.
Ó jẹ́ ti ayé, má gbé ìgbé ayé náà wá sínú ìjọ Ọlọ́run.
Because the world have their systems
Torí pé ayé wọn ní ìlànà titi wọn.
and the church has its system.
Ìjọ náà ó ní ìlànà titi rẹ̀.
The system of the church says, if anyone offended you and he made an apology, forgive.
Ìlànà tí ìjọ sọ wípé tí ẹnikẹ́ni bá ṣẹ̀ ọ́ tó sì ti sọ fún ọ pé kó má bínú, dáríjì.
If you did not forgive, your Father in heaven will not forgive you either.
Tí ò bá wá dáríjì, bàbá wa tí bẹ ní ọ̀run kò ní dáríjì ìwọ náà.
For if you forgive men their trespasses, your heavenly Father also will forgive you. Can you see that? And he said, but if you forgive not men their trespasses, neither will your Father forgive you. Now, if God did not forgive you, how do you want to pray and God answer?
Tí Ọlọ́run ò bá dáríjì ọ́, báwo ni ó ṣe wá fẹ́ gbàdúrà tí ó sì gbà?
Do you see how many of us lock up the door against ourselves
Ǹjẹ́ ẹ ti rí bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ti ilẹ̀kùn mọ́ ara wa?
and we begin to claim the enemy?
A wá máa sọ pé ọ̀tá ni.
Many of us are fighting unknown battle, not because any enemy is fighting us, because it's under unforgiveness inside of you.
Gbogbo wa ń ja ogun àìmọ̀, kò ṣe wípé à ń ja, kò ṣe pé nǹkan mi wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé a ò dáríjì.
As a Christian, if any man offended you and you refuse to forgive, you don't know Jesus, talk less of going to heaven.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tí ẹnikẹ́ni bá ṣẹ̀ ọ́ tí ò dáríjì, o ò mọ Jésù, o ò lọ síbì kankan ká tó wá sọ pé ọ̀run.
In the book